Bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá Aláàfin. Kábíyèsí o, ẹ ṣe ọba kó jẹ́ kó pẹ́pẹ́pẹ́ o, kẹ́pẹ́ lórí àpèrè àwọn baba ńlá bàbá yín. Kábíyèsí o, mo kí yín kí yín. Bàbá Aláàfin, mo kí yín kí yín o, mo kí yín sídìí ìyá, bẹ́ẹ̀ ni mo kí yín sídìí bàbá o. Kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Àdẹ̀kú ọdún Ṣàngó tá a ṣe kọjá ẹ̀ lálálùkùtùkù wú mẹ́ o. Ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́? Ṣó ti dọ́dọ̀ yín mẹ́hàn? Aláàfin Ọ̀wọ́adé, bàbá wa Aláàfin of Ọ̀yọ́, ó gbé fún yín. Ẹ tó báyìí tó báyìí ni wọ́n máa mú aṣọ iyì ọrùn Gani Adams ní bàbá Aláàfin bá mú báyìí náà bá bọ́ lọ́rọ́ látòrí wá sísàlẹ̀. Wọ́n bójú Gani jẹ́ nínú ọdún Ṣàngó, wọ́n ti bójú Gani jẹ́ o. Tó báyìí tó báyìí ni. Ṣe ti rí fídíò ẹ tí rí? Òun náà ni mo ní kí n wá fi tó yín létí. Ẹ jọ̀ọ́, bàbá Aláàfin, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kábíyèsí o, ẹ ṣeun, ẹ wá wo fídíò fún.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ ò àní rógun ajínigbé mọ́ o. Èyí tó ti wáyé kò ní í ṣẹlẹ̀ mọ́ lọ́lá Elédùà. Mo kí kábíyèsí Elérúwà ti Èrúwà, ẹ ṣeun. Ẹ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní ẹ ti lẹ́wàá, ẹ dẹ̀ wá fi ìjókòó náà yẹ wá sí. Ẹ ṣeun gidi gan. Mo kí kábíyèsí Olú ti Gbóọ̀rà, ẹ ṣeun gidi gan o. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Mo kí kábíyèsí Ẹlẹ́yìnpó ti ìlú Ìpàkó, kábíyèsí Ọ̀kákà, kábíyèsí Ọlọ́kọ̀ọ́kà ti ìlú Ọ̀kákà, mo kí yín o. Àná mi, kábíyèsí Onífìdítì, mo kí yín o. Ẹ ṣeun gidi gan ni. Èmi ò lè gbàgbé yín, àbí kábíyèsí Onífìdítì, ẹ ṣe gidi gan ni, mo dúpẹ́ o. Mo kí kábíyèsí Ológbò ti Òkò náà, ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ìdìde náà. Mo kí kábíyèsí Olóró ti ìlú Òró, Ọ̀yọ́ lọ́láwà, ìlú Òró ní bàjẹ́ o. Ẹ ṣeun gidi gan, ẹ kú àdúró tí Aláàfin. Kábíyèsí Ọlọ́rà, ẹ kí yín o. Ẹ kú ìdìde o. Ìlú Ọ̀rà náà ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ara Ọ̀yọ́ ilé ni Ọ̀rá ti jáde. Inú mi dùn gidi gan ni. Yóò mọjú yín ṣe o. Ẹ ṣeun. Mo kí kábíyèsí Oúnjò ti ìlú Òkè Òun náà. Kábíyèsí, ẹ ṣeun gidi gan ni. Mo wá kí gbogbo àwọn Ọ̀yọ́mèsì tó wà ní ìjòkó. Bàbá àgbà Akin, mo kí yín o. Thank you very much. Ẹ ṣeun gidi gan, ẹ kú ìdìde, ẹ kú àdúró tí Aláàfin náà. Mo kí gbogbo àwọn baálẹ̀ tó wà ní ìjòkó níbí. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni ti rí, ibi Aláàfin bá lọ lẹ̀ ń lọ. Ẹ ṣeun, ojú òní tì í láti Èdùmàrè. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo kí gbogbo àwọn aṣojú ìlú láti Spain, Portugal ní o. Paulo, thank you very much for coming around. I know you have given it all the necessary, everything possible to make sure that you are there here. Thank you. We really appreciate your coming around. And I'm saying this, we always like to see more of you. You are here this year. We would like to see you next year again. Thank you very much. Ẹ ṣeun. Mo kí gbogbo àwa táwa ní ilé ní náà. Ọmọọba, ọmọọba Ṣàngó. Ògo ẹ ò nǹkan tẹ́ ẹ fẹ́ kí n sọ, mi ò ní sọ. Ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run wà ń bẹ̀. Ọlọ́run.
Kò tí ì joyè, ṣùgbọ́n joyè. Mo kí Comrade Sọ́balójú náà, ẹ ṣeun ìtọ́jú Aláàfin ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ẹ ṣeun gidi gan. Mo wá kí gbogbo ẹ̀yin oníwèé ìròyìn náà pátá tẹ wá síbí ìlénìí. Ẹ ní ṣiṣẹ́ o, iṣẹ́ yóò wá níbi iṣẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ mọ̀ lọ́rẹ̀, ẹ mọ̀ bọ̀rẹ̀ ni. Mo wá kí gbogbo wa pátápátá tá a wá láti ọ̀nà jíjìn, tá a wá ṣe àjọyọ̀ ọdún Ṣàngó yìí. Ìkànnì láàmú rí bára wa ṣe o. Mo ṣe ládùúrà pé àwa tá a ti tọdún yìí, àwa náà la ṣe tẹ̀lé. Tẹ́ bá wo ọdún Ṣàngó ní ọdún tó kọjá, ẹ rí i pé títí ọdún yìí ó tún lárinrin ju ti ọdún tó kọjá lọ. Mo wá fi eléyìí, mo fi kí ẹ̀yin ìgbìmọ̀ pátápátá, látòrí Paula Gomez àti gbogbo ẹ̀yin tẹ́ ṣe agbátẹrù ẹ̀ náà. Kò ní bàjẹ́ fún yín o. Ẹ mọ̀ mọ́ ṣe ni. Ẹ ṣeun gidi gan. Ọdún Ṣàngó táwa ń ṣe lénìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi dùn gidi gan ni. Ó lè jẹ́ pé ẹ̀ẹ̀kejì ni eléyìí jẹ́ fún.
Ah! Ah! Ẹ jọ̀ọ́, kó má dàbẹ́ ni wípé mò ń sọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, níbi comment section, ẹ jẹ́ àpàdé. Kí ni nǹkan tẹ́ rí nínú fídíò yìí? Kó má dàbẹ́ ni wípé mo sọ̀rọ̀ sí yín lẹ́nu ni o. Ṣé ẹ ti wò ó? Torí tí bá ní pé kí n gbé gbogbo full video, mo wò ó dé òpin, kò síbi tí bàbá Aláàfin Ọ̀wọ́adé, ẹ kò síbi tí wọ́n ti recognize Ààrẹ Ganiyu Ige Adams o gẹ́gẹ́ bí Generalissimus of Yorùbá land. Ṣùgbọ́n ẹ gbọ́ lẹ́nu bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, wọ́n ní Ọ̀yọ́ ní Yorùbá, Yorùbá lọ́yọ̀ọ́. Orí àpẹẹrẹ yẹn, ìwọ àtẹ̀mí dẹ̀ mọ̀ wípé Aláàfin àná, àwọn ló fi Ààrẹ Ọ̀nà Kakanfò Ganiyu Ige Adams ló fi jẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀, à ń bá bẹ́ẹ̀ o. Àwọn tó ń fún mi ní information yìí, ó ti ń confirm ni o. Bó tilẹ̀ jẹ́ wípé àsìkò tí tó tán ní kí n bẹ́ ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n nínú fídíò yìí, nǹkan tí wọ́n sọ ó ti jọ o. Àárín yẹn ò gún mọ́, kò gún mọ́, kò dàbí alára. Pẹ̀lẹ́ Gani, ẹni àwí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí kò gbọ́ ń ṣe ra ẹ̀, òwe la fi pa torí ọmọ òkèdèjẹyà o, olóhùn gbọ́ ẹ́. Tàwa ní tíjà tó sọ, tàwa ní tíjà tó kọ, sọ fún wa ká gbọ́. Èèmọ̀lẹ́rẹ́kọ́ ajáwé ẹ̀wù oróṣà oró pàmùpàmù orójì. Máa wo fídíò, oró pàmùpàmù orójì gíjìgì, oró pàmùpàmù orójì. Bàbá Láàfin, olórí Abíwùnmí, ìyá ìyá dáadáa, my beautiful olórí, ẹ̀rín náà ni. Ẹ pẹ̀lẹ́ mà, èmi gbà fún yín. Ọlọ́run, ẹ rí wípé àwọn èèyàn lọ ń gé etí olórí Àbíwùmí jẹ wípé bí bàbá Aláàfin Ọ̀wádé bí wọ́n ṣe recognize gbogbo everybody ní ibi àpèjẹ Ṣàngó, ọdún Ṣàngó, wọn ò tí ì recognize Ààrẹ Ọ̀nà Kakanfò Ganiyu Ige Adams. Bàbá kan jára ìgbà pé nìkéne ẹ̀yìn ìgbà ẹ̀nẹ̀ta nì. Ìwọ padà lọ wo fídíò yẹn kó tẹjú mọ́ rí, wàá rí i pé bàbá gan gbójú pé ẹ̀yìn ìjà máa sọ já máa recognize àwọn tá a recognize níta ni. Àárín yẹn ti dàrú, kò gún mọ́. Gani, àwa mọ̀ pé tó o bá attend ọdún Ṣàngó yẹn, everybody á mọ̀ wípé rẹ́rẹ́ ti rún láàrin ẹ̀yin méjèèjì. Information wà lọ́wọ́ tèmi, wọ́n ní àsìkò tí ì tó ni, ṣùgbọ́n pẹ̀lú fídíò eléyìí táwọn fans mi ṣe yìí tán ní kí n treat yìí, èmi náà wá gbé fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Yorùbá. Kí ló dé? Ọ̀yọ́ ní Yorùbá, Yorùbá lọ́yọ́. Kí ló dé tá ẹ bójú olóyè yín jẹ́? Àdára wa wàá dára, be calming down. Bàbá Láàfin recognize gbogbo olóyè. Wọ́n ní wọ́n kí gbogbo olóyè, wọ́n kí gbogbo olóyè, wọ́n ní wọ́n kí gbogbo olóyè. Lẹ́yìn ìgbà tó fi gbogbo olóyè qualify everybody, wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá ń tún wọn kí pẹ̀lú orúkọ kankan débi ọ̀dọ̀ Ọ̀yọ́mèsì. Wọ́n kí gbogbo àwọn upgraded baálẹ̀ tó ọba. Wọ́n kí bàbá gan kí àwọn media mi hàn ká ẹ bá tún yẹ kábíyèsí fọláàfin, kábíyèsí on behalf of ọ̀gá tèmi, olú ọmọ ìrù ẹkùn Ìgbòho ṣà, owó bàbá dẹ́mì, owó bàbá Yọ̀mídé, owó bàbá dẹ́mì, ìrù ẹkùn, ìrù ẹkùn.
Wọ́n ní kí n kíyín, kí n tún ṣe kábíyèsí fáláàfin o. Bàbá, ẹ recognize àwa media yìí, ìyẹn náà dẹ̀ dá o. Bàbá dẹ̀ recognize gbogbo everybody tó wà ń bẹ̀ yẹn, àtàwọn aráàlú. Bàbá gan tún wá wọn kiri. Ó tó stage gan, bàbá ò rẹ́ anybody tó ṣẹ́kù láti recognize wọ́n. Wá sọ dèrè pé wọ́n wá ń ṣeré àkàsà. Ẹni àwí fún ọba jẹ́ gbọ́, àìgbọ́ ẹ̀sìn dé, ẹ̀sìn màdé o, àbùkù kálá ṣe jù, ẹ̀sìn dé o. Bàbá láàmì àti gbàgbé Gani Ìgè Adams, olóyè yín ní orí àpèrè mẹ́ẹ̀ẹ́dẹ́ fi jẹ. Ẹ ti gbàgbé àti recognize ẹ̀ sá, ẹ̀ dárúkọ ẹ̀ nínú fídíò yìí, kò wà recognizable mọ́. Nǹkan ti ṣe wàhálà ìṣègà jù, ilé ògbà, ọ̀nà ògbà, kí ló dé? Orí àpèrè yìí ló fi Gani Ìgè Adams jàre Ọ̀nà Kakanfò. Ẹ tún recognize ẹ̀ náà mọ́ lórí àpèrè yìí lọ́yọ̀ọ́ àti ẹ̀gbárùwò lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ibo ni gbogbo àwọn ọmọ Gani wà? Ẹ gbà mí, ìyá ìrònú àánú Gani wá ń ṣe mí. Ẹ̀yin èèyàn, ẹ rojú Gani mẹ̀yẹn ni. Mo ṣe o, ojú Gani wá kéré, ó wá rí pé òun nìkan ni. Ó wo bí, ó wo bí, ó wo everywhere pé ọṣẹ yí mi, ọṣẹ yí mi, ọṣẹ kọṣẹ lélẹ̀, kí ni mo wá jẹ ń bí? Bẹ́ẹ̀ ni pé Gani á máa ṣe bẹ́ẹ̀ ni wípé kó afẹ́fẹ́ pé ń pa kó disappear bẹ́ẹ̀ yẹn pé ẹ́ irọ́ kò jọ. Afẹ́fẹ́ ò gbé Gani ti jẹ wọn, Gani ti jẹ̀wọ̀, oògùn òdùn mọ́ àti fún Gani léèwọ̀ jẹ. Gani ti jẹ̀wọ̀, ogun ti bàjẹ́, kò tí ì mọ̀ ní. Gani ó mọ̀ pé ó ti jẹ̀wọ̀, ó ìròpá àwọn kìíní yẹn ń dún kó dún, ó ti jẹ̀wọ̀, ó mọ̀ ní. Kí ló irú ẹ̀ṣẹ̀ wo gan ló ṣe bàbá láàfin fìlà mọ́ṣì mọ́ṣì? Kí ni Gani tó tún gbé ìwà iná dọ́dọ̀ Aláàfin Ọ̀wọ́adé ni tí Aláàfin fi wá yéye? Bó dẹ̀ ti sọ, ó máa lẹ́yìn ìgbéraga ò dáa. Nígbà tó ń ṣe bẹ́ẹ̀ dẹ̀ tí bàbá Aláàfin wà àtàwọn olórí Àbíwùmí tó lọ́ à ń ṣèkì, kí ló dé, Gani? Ìparun nígbéraga. Adẹ̀sọsọsọ Gani ò gbọ́, kò má dúró bẹ́ẹ̀. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn elders, wọ́n ti foríkorí, wọ́n ṣẹ̀sẹ̀ ara wọn, wọ́n kìsà ara wọn. Ṣé ẹ ti gbọ́ latest nǹkan tó fẹ́ ṣe? Ẹ ti gbọ́? Ah ah ah, èmi ò mọ̀. Ó yá, kò tí ì late, ẹ wá wò, ẹ wá gbọ́ lẹ́nu.
Ìbéèrè òun ní sà, bàbá, báwo lẹ ṣe mọ Adéyẹmọ Ìgbòho Òòṣà sí?
Níbi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, tí nǹkan bá jẹ́ téèyàn, tiẹ̀ ni. Nǹkan bá jẹ́ téèyàn tó pọ̀, tí wọ́n ní. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run gbà fún àwọn èèyàn kan ju àwọn èèyàn kan lọ. Bẹ́ẹ̀ ni, èyí tá a fi jura wa lọ́nà ń pè lẹ́gbọ́n àtàbúrò. Ìjókòó wa ń bí Yorùbá nìwó, apá àlàáfíà mi nì, bàbá Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ nì. Wò lápá ọ̀tún mi ń bí, wàá rí i pé Sunday Adéyẹmọ Ìgbòho òní. Torí pé ẹsẹ̀ Yorùbá pé àṣepọ̀ ọjọ́ àná ló fà kí tèmi tó dé. Nígbà tí mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí sìn, ó ní mo ṣe àfiwé ọ̀rọ̀ kan lórí interview tí BBC wá ṣe fún mi nínú ilé yìí lórí ìjókòó yìí náà ni. Àfiwé ọ̀rọ̀ tí mo ṣe nípa Ìgbòho ni. Ní tí mo sọ ń bẹ̀ ni pé Sunday Adéyẹmọ Ìgbòho ó ti tún tan Yorùbá kọ́. Gbogbo ẹni tó bá kọ̀ tán Yorùbá, tí ò bá forúkọ Sunday Ìgbòho sí, tí ò sọpa tó kú, kò tí ì rí tán Yorùbá sọ. Ó ti tún kọ pátápátá. Ìran Yorùbá ò ṣẹrú rí, ṣùgbọ́n díẹ̀ ló kù ká wọ oko ẹrú lọ́wọ́ Fúlàní. Àgbà tó mọ jáde bọ́ta pé a ní gbarú eléyìí o. Ẹ̀gbọ́n mi wálé láti ìlú òyìnbó, ó dẹ̀ gbé ₦500 million wálé, ó wá fi dá oko pé a máa ṣe ọ̀gbìn rẹpẹtẹ, a máa bọ́ gbogbo ilẹ̀ Yorùbá látòkè Ògùn. Wọ́n dẹ̀ pa sóko, Fúlàní dẹ̀ pa sóko, gbogbo ogún yẹn dẹ̀ bàjẹ́, gbogbo 500 million yẹn dẹ̀ wọ́ mi. Gbogbo katapila tó gbé wálé, Fúlàní wọ́n fi gbogbo ẹ̀ di tó jóná, tó wọ́n jogún ẹ̀ lóko. Òun dẹ̀ wá nú ẹbí tó produce yẹn ta ní oníláárí, ó ń bọ́ gbogbo wa yìí. Ó wá ní kí n má bọ̀ yín mọ́ yín náà wá ṣiṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ Bàbá wa ń ṣe náà fi ń bọ́ra wọn ni. Ẹ wá pa sóko lórí kílò kílò fẹ́ǹsì ẹ̀, Fúlàní ń jẹ kó tán. Ẹ wá parú èèyàn bẹ́ẹ̀ yẹn sóko. Ẹ mo wá fi ọ̀rọ̀ yẹn wé Lísàbí Agbòǹgbò Àkàlà. Ó ní ká tó tún rólógun bíi Lísàbí Agbòǹgbò Àkàlà, ilẹ̀ àtàsí 6,000 years ago, 6,000 years ago nìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n ń jẹ olórí ogun nílẹ̀ Yorùbá. Ọ̀ṣọ́ọ̀sì lólórí ogun ilẹ̀ Yorùbá. Òrìṣà nílé ni wọ́n ń bọ́ ní nífẹ̀ẹ́, wọ́n ń bọ́ kiri gbogbo ìlú ni. Ọ̀ṣọ́ọ̀sì yẹn kò gbà rárá kí ìyà kankan ta lé Yorùbá. Àwọn ọba kan ti dìde ń sìn pé Sunday Igboho yìí, ó ní láti jẹ oyè Ọ̀ṣọ́ọ̀sì yẹn. Olórí ogun property ilẹ̀ Yorùbá nìyẹn, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò.
Tó.
Kí ló ń járe Ọ̀nà Kakanfò? Ṣéde Yorùbá ní Kakanfò? Ó di o. Olórí ogun ilẹ̀ Yorùbá gangan, Ọ̀ṣọ́ọ̀sì ni. 6,000 ọdún tí wọ́n ti jẹ́ gbẹ̀yìn ni.
Ọ̀ṣọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni. Àwa ń bẹ Ọọ̀ni Ifẹ̀. Àwa kan ti dìde pé báwa dáhà báyìí lọ́la, ẹni tó yẹ lóyè ní àfìrúgbàbùkún ni. Ẹni tó kówó tí Gani fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, Fúlàní ni. 300 million ló kó fún pé fún bàbá tó fẹ́ ju ìlú rẹ̀ ní 200 million, kí wọ́n 100, kí wọ́n 100 million, jẹ́ 300 million. Wájú yẹn, nǹkan tó fẹ́ ni pé kó lè campaign against Tinubu, kó win election. Ẹni tọ́lọ́run bá dúró tí ó ti dúró tì, o ò lè lé bá, o ò lè yálẹ̀. Ó ra Gani mọ́ra, ó fi gborí Ààrẹ Ọ̀nà Kakanfò fún. Nígbà tí Fúlàní wá rà ẹ̀ kó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, títa ló wá ṣe, ó kówó yìí lẹ̀, ebi tiẹ̀ náà ló máa ṣe. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run fi síbẹ̀, ó ti fi síbẹ̀. Gbogbo ogun tí wọ́n gbé, Tinubu ní débẹ̀, kò lè ṣeé ṣe. Mo wá rántí pé èèyàn Yorùbá, Yorùbá ló ń kó Yorùbá lẹ́rú tẹ́lẹ̀. Ọ̀yọ́ ló ń kó Ẹ̀gbá lẹ́rú. Kò sílùú tí Ọ̀yọ́ ò kó lẹ́rú rí. Ó tún kó lẹ́rú wọ̀lú Ègùn, ó kó wọn lẹ́rú wọ Kútọ́nù, ó kó wọn lẹ́rú wọ Porto-Novo. Bẹ́ẹ̀ ni Ọlọ́yọ̀ ń jagun kiri, ó dẹ̀ ń kó wọn lẹ́rú, ó dẹ̀ ń fọba jẹ sílùú wọn yẹn tọmọ Ọ̀yọ́, pé ọmọ Ọ̀yọ́ ló máa jẹ lórí.
Ó lẹ́tìkẹ́, ẹ̀yin ọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá mọlíṣà bíi Agbòǹgbò Àkàlà, kábíyèsí ò bàbá mi ní Bàrígà, wọ́n recognize yín. Wọ́n ní Lísàbí Agbòǹgbò Àkàlà láti ìgbà tí ẹ̀ àdẹ iṣẹ́ ìmọ̀ ìpọ́n máa ń ṣọdún Lísàbí náà ní Ẹ̀gbá. Àsìkò ti tó, wọ́n bá ti ń ṣọdún Lísàbí báyìí, gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá, ó yẹ ìgbà yá kálọ́jọ́ máa ṣọdún yẹn ní o. Níbi tá a bá dé yìí sí yìí o, ẹ àsìkò unity la wà sẹ́ẹ̀. Èyí tó bá wá fẹ́ tara ẹnu tó lóun ò bá wa ṣe, ẹ jẹ́ kó fúnra lára ẹ̀, kó single handedly kó tara ẹnu báyìí. Ṣe ráwa original ọmọ kan, àsìkò tí àwa original ọmọ kan a ní iṣẹ́ tó pọ̀ láti ṣe nílẹ̀ bàbá wa, a máa ti ṣaṣara bá gbó. Ṣe rí gbogbo àwọn ọmọ àlè tó ti wá ń pa, tó ń sọ̀rọ̀ on our behalf, tó bà ilẹ̀ bàbá wa jẹ́? Onílẹ̀ ti ta àwa original ọmọ jí o. Bẹ́ẹ̀ ni wọ́n ní ká má bẹ̀rù wọn, wọ́n ní ká má fòyà wọn, nítorí pé onílẹ̀ ti conquer wọn. Èyí tó kù, àwa la máa ṣe. Má sàsẹ́yìn, má jẹ́ kẹ́rù báyìí. Òun lórí tó ń ṣẹlẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni a máa tú ìtàn kọ, àti ẹ̀ tí ń tú ìtàn kọ. Ẹ́ kí lẹ gbọ́ lẹ́nu bàbá wa Kábíyèsí Bàrígà? Wọ́n ní oyè Ọ̀ṣọ́ọ̀ṣì, òun ni olórí ogun jagunjagun láti bí how many years? Ṣé 6,000 years ago? Hey, hey, oyè 6,000 years ago tí wọ́n rántí gbé fún anybody, tí ò sí anybody tó wá qualify láti jẹ́. Congratulations and jubilation o for Ìrù Ẹkùn Ìgbòho ṣá o. Wọ́n ní ọmọ yín, Olú ọmọ Ìrù Ẹkùn, ọ̀gá tèmi Ìgbòho, pàdí tèmi, bàbá tèmi, wọ́n lòun lókùn tó fẹ́ fi joyè Ọ̀ṣọ́ọ̀ṣì o. Wọ́n ní wọ́n ti gbà fún gbogbo àwọn ẹgbẹ̀gbẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n náà ti fi oríkorí, wọ́n náà ti kiss ara wọn, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ ara wọn báyìí, wọ́n náà ti fi ìrù yọra wọn báyìí. Wọ́n náà dẹ̀ ti wá sọ wípé ọ̀dọ̀ bàbá wa ní àwọn lọ sọ́dọ̀ bàbá. Níbi tá a bá dé, àti rí olórí jagunjagun nílẹ̀ káàárọ̀ oòjíire Yorùbá wípé.
Àsìkò ọ̀ṣọ́ọ̀ṣì ó ti padà dé o, ọ̀ṣọ́ọ̀ṣì ti padà dé. Okay, ṣebí kíní ọ̀ṣọ́ọ̀ṣì yẹn ni tí orí ẹ̀ tó máa ń wà nínú bíi pósí báyìí, tí bàbá wọ ní tán máa ń ṣí ṣì náà, wọ́n máa dà á sórí ẹ̀ gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀, wọ́n á máa ṣàdúrà ní kíkan ní kíkan ní kíkan, gbogbo èèyàn máa ṣàdúrà sí ṣọ́ọ̀ṣì. Ṣé ọ̀ṣọ́ọ̀ṣì kọ́ nìyẹn? Ìgbà ọmọ rẹ̀ ọmọ alágbàdo dé, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, wọ́n sì máa kí bàbá rẹ̀. Màámi Adéyẹmọ òkú o, kò kú o, kò kú o. Abọ́sẹ̀dé Adéyẹmọ òkú, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú nílẹ̀ kóòtù ajíire Yorùbá. Ọ̀ṣọ́ọ̀ṣì náà fọmọ yín jẹ́ o. Àkú oríire, ayọ̀ abára títí apàdà lólórí jagunjagun nílẹ̀ Yorùbá. Àkú oríire o. Oyè yìí á mọ́rí o, ọ̀gá tẹ̀mí sí fi gbó àjẹgbó, àjẹtọ́, àjẹfẹ́wú parí, àjẹfèrègì jóbi. Mo kúkú ti sọ fún yín, àìmọye ọdún lẹ ti wá tí wọ́n jẹ́ ká iríṣẹ́ yẹn ṣe. Ṣe eré lè tẹ́ wá yìí, èmi wà lára àwọn tí wọ́n gbé tán rán níṣẹ́ pẹ̀lú yín ó tájọ́ ṣiṣẹ́ pẹ̀lú yín. Ẹ physically kọ́ ni mò ń sọ, ẹni tó bá yé ẹ eléyìí tẹ́ wá wá yìí, ẹ máa jẹsẹ̀. Wọn jẹ́ ká rí jẹ láìmọye ìgbà. Eléyìí ẹ máa jẹ. Ẹni tí ò bá ní jẹ́ ká ríṣẹ́ yẹn jẹ́ nílẹ̀ Yorùbá, a máa fi ẹ̀jẹ̀ ṣètùtù ilẹ̀ Yorùbá ní sẹ́ẹ̀. Ọ̀ya Ganiyu Ige Adams, gbogbo àwọn ọ̀dọ́ lọ́balọ́ba tó kù tó súnmọ́ bàbá wa Ìgbòho, ọ̀ṣọ́ọ̀ṣì of our time, ọ̀ṣọ́ọ̀ṣì making. A ti ń gbọ́ wọn lẹ ti lọ bá àwọn bàbá kan, àwọn bàbá kábíyèsí wa. Wọn lẹ ti dọ́dọ̀ àwọn kábíyèsí wa káàkiri káàkiri, bàbá wa Olúbàdàn ọba wa náà, bàbá Ládọjà, ká ẹ bá mi ṣe kábíyèsí fọlúbàdàn of our time, ẹ wípé kí bàbá kan dá sí ọ̀rọ̀ àárín òun Gani àti Ìgbòho. Mẹ́hàn ẹ máa gbà mí. Bàbá Ládọjà, question táwọn ọmọ Yorùbá béèrè lórí show lánàá náà ní bàbá Ládọjà béèrè wípé ṣé ìwọ àti Ìgbòho ń jà ní? Ṣé Ìgbòho ń bá ẹ jà ní? Ìgbòho ò bá ẹ jà. Ìgbà tí ò sí jà, kí la fẹ́ parí bẹ́ẹ̀? Ó dojú ẹ̀ báyìí. Ìwọ tó o bá wà lórí live show lánàá pẹ̀lú mi, omi ìsì o. Ọlọ́run, gbogbo ọmọ kóòtù ajíire Yorùbá náà fárígá lórí ètò mọ́ mi lọ́wọ́ lánàá o. Wọ́n ní kí n lọ jíṣẹ́ fún gbogbo àwọn àgbààgbà o. Wọ́n ní kí a mú ibi tí Ìgbòho ti ń bá Gani Ìgè Adams tó ti ń bàjà. Ìgbà yẹn tá a bá ti wá rí tá ẹ mú jáde báyìí, ìgbà yẹn làwọn tó máa gbà wípé òkè ẹ parí ìjà, ìjà actually wà, ó yẹ ẹ parí ìjà fún wọn. Ṣùgbọ́n tí ò bá tí ì síbi tá a ti rí tí ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ọ̀ṣọ́ọ̀ṣì making tí ó ṣe kí ni tó ti ń bá Gani jà, tó jẹ́ pé Gani nìkan la rí tó ń bá Ìgbòho jà láti 2020 ní ẹ a jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ní kò sí ìkọ̀kọ̀ tó fẹ́ parí. Ìgbà tí ò sí jà, kí lẹ wá fẹ́ parí? Ẹ̀yin ọmọ kóòtù ajíire Yorùbá, mo ti jíṣẹ́ yín o, àbọ̀ rèé o. Ó dé o. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá agbègbè Àkàlà, ẹ̀yin ọmọ Lísàbí, mo kí yín kí yín o. Bàbá mi Bàrígà, wọ́n recognize yín níbi tọ́rọ̀ dé dúró. Ọdún àgbègbè Àkàlà ọmọ ti Lísàbí, Lísàbí àgbègbè Àkàlà tá a fẹ́ ṣe ní ṣe ṣọ́ ti ṣe tọdún yìí tí next year, ojú apẹ ẹsẹ̀ apẹ. Gbogbo ọmọ kóòtù ajíire Yorùbá, ó di wọ̀ mẹ́ ẹ́ tó ti yẹ. Àsìkò unity la wà ẹ, àsìkò tá a máa dára wa mọ̀ lélẹ̀. Àwọn original ọmọ kan tó bá gbọ́ dátì ẹ̀ mọ̀, ọ̀rọ̀ yẹn ò tí ì tọ́ tí ì tẹ̀lé mi sẹ́ẹ̀.
Appreciate him for that. Your conversation yesterday with President Tinubu, you got a call.
I got a call.
What was it like?
Very friendly call. And he called me and because I see him like a father. So he called me and I just say, "Mr. Governor, what's going on? How's the election going?" I said, "Ah, your son is cruising to victory. I mean, I've won and all that." So, I mean, we just joke about it and everything. And he just told me, "Oh, congratulations, that democracy is bleeding." And he said, "Congratulations and everything." And the next thing, we only joke about it. Anytime he sees me, he said, "Ijoko, how's the dance going?" I said, "It's going very well. And in fact, I will come and see you so that we can do one or two steps." And he laughed. And he just said, "Congratulations."
So I really appreciate him for that.
To record him, record me, and play it to him. Let him hear. And let him know the reason why we defeated them. The only reason why we defeated Oyetola, no, it's not because we are bigger, but we spend more money than him. On election, they did not spend any money. They spent 60 billion, as we had. Some places they bought votes for as high as 50,000 naira for one single vote. On the day of the election, when I heard the kind of money they were spending, I went back to my little corner in my room and I knelt down and I prayed to God. I said, "God Almighty, please let people collect their money, but let them still vote for Demola Adeleke."
Oyetola, former governor Ọ̀ṣun State. Ah, ẹ pẹ̀lẹ́ sà, ẹ lẹ́ sà, mo ń kí yín ni, ẹ lẹ́, alva kele fìlà mo ṣí. Alva Daddy Oyetola jàre, ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn secret tó ṣẹlẹ̀ láàrin APC àti Accord lórí ìbò Ọ̀ṣun, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ wìrìwìrì àṣírí. Tinubu warned them. He told them Adeleke is politically dangerous. Just last week, he met with all APC leaders from Osun in the villa. He shot Oyetola behind the doors. In the meeting, he lamented bitterly. The old man missed Aregbesola and he didn't hide it because he knew no politician from APC in Osun could enter the shoe left behind by Ogbeni Aregbesola. He proposed Adeleke and was ready to welcome him to APC. But Oyetola swore with his mother that he would deliver Osun back to APC because he wants to shame Adeleke for defeating him as one-time governor of the state. Tinubu saw the empty boast and decided to start watching from on top of the fence. Now, how will Oyetola face President Bola Ahmed Tinubu and explain to him in Abuja? Sorry. Former governor Osun State tí Governor Adeleke tí wọ́n took over from him. Ah, ẹ mọ̀ wọ́n náà. Àwọn ni wọ́n fọwọ́ sọ̀yà tí wọ́n assure gbogbo APC wípé kí ni, ẹ lọ fọkàn balẹ̀, a máa dìbò, a máa wọlé, a máa bójú Adeleke jẹ́. Wọ́n dẹ̀ ní bàbá Tinubu pé wọ́n tó wọ́n nu wọn wípé the Adelekes are very very dangerous when it comes to politics o. Má bá wọn ṣeré o, wọ́n ṣeré o, wọ́n kóró gan ni o. Wọ́n ní bàbá Oyètọ́lá, former governor Ọ̀ṣun State, ní pé ẹ lọ fọkàn balẹ̀, bàbá Tinubu, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Òun fúnra lára àwọn ìyẹn Oyètọ́lá single-handedly àwọn máa ṣe kí ni, wọ́n á bójú Adeleke jẹ́ ní Ọ̀ṣun, torí wípé one time ló jẹ́ ní Adeleke jẹ́ kí Oyètọ́lá kó ṣe governor ní Ọ̀ṣun tó fi take over. Tó bá wá gbọ́ fọ́dà ní inú fídíò tó wò tán yẹn, wàá rí wípé bàbá Davido tó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, wọ́n ní àwọn gbọ́ wípé APC wọ́n ti ná about 60 billion. Ẹ̀yin people yìí lówó, ṣé 60 náà pè ní àbí 6 billion? Ẹ̀ ń pín yáfún yáfún. Àwọn tó ti ẹ̀ ń ra ìbò ní 50,000, 20,000, 30,000, bó bá ṣe bá dé ni. Bẹ́ẹ̀ ni rice lọ bẹ́rẹ́bẹ́. Wọ́n rò pé it's about money. Ìlú ti yí, orí ti change o. Èèyàn Ọ̀ṣun, ẹ̀ burú o, ẹ bójú APC jẹ. Bàbá Davido ní Wọ́n wá ná owó, wọ́n ti ná 60 billion. Àwọn wá wò wípé, kí ló lè tẹ́lẹ̀ yìí? Àwọn rọra wọ kọ̀lọ̀fín inú yàrá náà, bá kúnlẹ̀ pé, "Bàbá, bàbá God, lórí ọ̀rọ̀ yìí, Olúwa gba ọpẹ́ wa. Lórí ìdìbò yìí, Olúwa gbẹ̀yìn. Lórí Adeleke, gba ọpẹ́. Lórí Tinubu, gbẹ̀yìn. Lórí Adeleke, gba ọpẹ́, gbẹ̀yìn, gba ọpẹ́." Ẹ Ọlọ́run dẹ́ gba gbogbo ògo. Kí wọ́n rèé, èmi rèé, second term. Èyí tó wá kára mọ́mọ́mọ́mọ́mọ́ jù ni wípé àbíyàn máa gbọ́ nǹkan tí bàbá Adeleke wí ni. Wọ́n ní bí ìbò ṣe ń lọ, President Bola Ahmed Tinubu ó ṣe kí ni o, ó pè wọ́n wípé, "Mr the Dancer o, o bàbá wọn níjó, báwo ni politics o, báwo ni election jàre lọ́sùn? Ṣó ń jọra wọn? Ṣó ń lọ? Ṣó ń dún?" Rẹ̀ pé bàbá Tinubu ti mọ̀ wípé bàbá Oyètọ́lá náà fọkọ̀ kò lè ṣe náà dà. Ẹ̀sìn rèé o. Bàbá Adeleke tó wá tẹ̀síwájú wípé bàbá Tinubu sọ wípé, "Má worry, everything will be okay." Wọ́n wá tún sọ wípé báwo náà ni ti jó ní side tibẹ̀ yẹn, débi pé Governor Adeleke wá sọ wípé, "Má worry, after mo ń bọ̀ wá kí yín l'Àbújá, àádẹ́ wàá kọ́ yín ní àwọn steps kankan." Kò jù báyìí lọ, ìfẹ́ ò jù báyìí lọ. Àwọn nǹkan tèmi fẹ́ ní àárín àwọn ọmọ káàárọ̀ oòjíire Yorùbá, this is all what I am asking for. This is what I love. Don't you love that? Eh? Oh, like it. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ, ibẹ̀ ni kọ́kọ́ ni à ń lọ. Ṣàdédé ni mo tún rí àwọn aráabí, àwọn atiláwí, àwọn ẹrú Fúlàní caliphate tó ń jẹ ìgbẹ́ ìdí màálùú wọn ní north. Ẹ wá gbọ́ nǹkan tán wí. Bàbá Múríkì ní ọdún wo lẹ ti gbóhùn ẹ̀? Gbogbo bí wọ́n ṣe kó wọn lọ́yọ̀ọ́ tí gbogbo everywhere ń gbóná lalala tá a sùn tá a wo. Ẹ gbọ́ kí Múríkì wúkọ́, ẹ ṣe máa wúkọ́. Ẹ wá gbọ́ nǹkan tó sọ nípa Ọ̀ṣun, ìbò Ọ̀ṣun tó ṣẹlẹ̀. Ó ní, "Muric tackles INEC, alleged that hijab-wearing Muslim women were prevented from voting in the 2026 Osun governorship election. The Muslim Rights Concern MURIC has accused the Independent National Electoral Commission (INEC) of disfranchising some Muslim women who wear the hijab during the 2026 Osun State governorship election. The Islamic Rights Group alleged that some hijab-wearing Muslim women were prevented from exercising their franchise at polling unit during Saturday's election. The group urged the Electoral Commission to ensure that all eligible voters, regardless of their religious attire, are allowed to vote in accordance with Nigeria's electoral laws. INEC has yet to publicize response to the specific allegation. Ẹ nídìí láti dá wọn lóhùn, rándanrandan náà ń bá kiri. Tó bá ti máa yí Múríkì Akíntọ́lá ẹ̀, tó bá ti bọ́ síta ìjà, ẹ lè rí kí ìkọ́kọ́ ṣẹlẹ̀ nínú ayé, kí gbogbo ayé catch fire, kí ilẹ̀ Yorùbá kó máa jóná kó di eérú. Ẹ lè rí kó wúkọ́ o láyé. Ẹ ti rí kó wúkọ́ ni? No, ẹ jẹ́ kí ọ̀rọ̀ kan kó ṣe bí ọ̀rọ̀ kan ní mùsùlùmí, ẹ rí agbẹ́nu wá síta gbọ̀ngbọ̀n, àwa dá sí ìjáàbù kọ́, ìjáàbù nìyẹn. Ẹ ṣe ẹbẹ lọ káwọ ẹlẹ́hàá jáde. Ẹ tiẹ̀ dúró, gbogbo ẹ̀yin ẹlẹ́hàá yẹn, ibo lẹ wà? Ẹ̀yin ẹlẹ́hàá APC, ibo náà há yín mọ́? Ó dẹ̀ pa àwọn àfáà àti há wọn mọ́nú ilé, ọtí ilẹ̀kùn mọ́ wọn, wọ́n fi kọ́kọ́rọ́ pamọ́ ni o. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣé ọ̀rọ̀ rẹ̀ ń gbòòrò ẹnu yín? Ẹ̀ ní tìjú, ìjọ tán pín ìtìjú ẹ̀sìn lé. Ó dẹ̀ pé gbogbo message tá à ń pàṣẹ sẹ́yìn ṣé ikọ̀ ọmọ lásán Gumi Mufti Ìwò àti Olúwo àti Baba Murik and the rest of you tẹ́ jẹ́ ṣé Gumi ilẹ̀ Yorùbá, ó dẹ̀ pé kò fẹ́ wọnú ọpọlọ yín. À ń sọ fún yín pé this is new face of Yorùbá land. Ṣe rí ìmọ̀ líle tẹ́ ẹ ti gbé, tẹ́ ẹ gbé kalẹ̀ yẹn? Inú tèmi dùn wípé ọwọ́ ara yín lẹ fi kanna jù. Kò lè sí àyè yẹn mọ́. Ayé fàmílétè ntutọ́ tẹ́ ti fi ẹ̀sìn yẹn jẹ láti yọ ọdún tó ti pẹ́, it is over. Ẹ̀yin fúnra lára yín lẹ gbàdá lẹ tẹ ṣàládàá. Ẹ ti kọ́nájú ẹ̀sìn mùsùlùmí. Gbogbo àpọ́nlé tí everybody ń bùkún wọn tẹ́lẹ̀ pé everything, ẹ rí pé anybody orí ti yín rò. Ẹ má worry, kò tí ì yé yín. Very very soon á tó yé wọn. Ẹ sọ fún wọn ni kò yé wọn, yóò yé wọn lọ́la. This is new face of Yorùbá land. This is new face of kóòtù ajíire Yorùbá land.
Àsìkò ti tó àwa ọmọ Yorùbá, original ọmọ ọkọ kóòtù ajíire Yorùbá. Onílẹ̀ ti fọ̀rọ̀ sí wa lẹ́nu, àwa la lọ̀rọ̀ máa sọ lọ. Ẹ̀yin ìran ọmọ Mali, Senegal, Sudan, ẹ ti rógo lọ́wọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá jókòó ká ẹ pa ẹnu yín mọ́, in Jesus' name and forever and ever. Tó bá ìjẹ́ lórí ọ̀rọ̀ Ọlọ́run yín, Sultan Sokoto, nítorí ẹ̀ sin Ọlọ́run, Sultan ni Ọlọ́run alátẹ̀yìn sìn, kẹ́ kórí burúkú wábi gbà, kẹ́ lọ wábi wọ́ sí, kẹ́ wọlé bí àrà. Àìjẹ́ bẹ́ẹ̀, àfihàn palẹ̀ ogun ilẹ̀ Yorùbá mọ́. Orúkọ tèmi ò yípadà, Ìyè dára kó owó èkó kókó ni mò ń jẹ́. Bá mi ṣe ètò èkó dọ́dọ̀ ọmọ lásán, gbogbo wọn pátápátá. Bá mi ṣe èkó round up gbogbo everywhere ibi tó yẹ kó dé. Yes, greatest kóòtù àjíire Yorùbá, great o.